Gbogbo ẹ̀dẹ́ èèyàn tí ń gbọ́ mi, ẹ̀ ní kágóńgó sọdún ìbànújẹ́ ò ní wọnú ilé yín, ọ̀rọ̀ ẹkún, ọ̀rọ̀ òṣè kò ní wọlé yín. Láti iléeṣẹ́ ìtọ́jú ara rẹ̀, Trado Medical and Spiritual Center, èmi sọ fún yín pé wọ́n ní ẹ̀ka wọn tó pọ̀ káàkiri. Ẹ̀ka wọn tó wà lókolówó la wà ẹ́. Iléeṣẹ́ tọ́jú ara rẹ̀, iléeṣẹ́ tó ń ṣe egbòogi ìbílẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣiṣẹ́. Mo sọ fún yín, mo búra lórúkọ Ọlọ́run, mo ti lo iṣẹ́ wọn, mo sì mọ̀ pé ó débẹ̀, ó confirm ni. Kò sí tó ń bá ń tà ní iléeṣẹ́ tọ́jú ara ẹ̀. Tó bá jẹ́ iléeṣẹ́ tọ́jú ara ẹ̀ ni o, mo fọlọ́run búra pé ẹ̀ ní kábàámọ̀, ẹ̀ ní fojú sunkún, ẹ̀ ní faragbà, ẹ̀ ní fàìsàn lògbà. Ọ̀dọ̀ bàbá wa Abdulkadri tọ́jú ara rẹ, ẹ̀ka iléeṣẹ́ tọ́jú ara rẹ tó wà ní Okolówó, ibẹ̀ náà ni mo wà. Ẹ bá ń kí gbogbo àwọn ẹ̀dá èèyàn níbi gbogbo tí wọ́n ti ń gbọ́ wa, kẹ́sì bá ń ṣàdúrà fún wa.
A kí gbogbo ojú tó ń wò wá, tí ó ń gbọ́ wa, wípé ẹ kú dédé àsìkò yìí. A ò ní fàìsàn ló gbà o.
Àṣẹ o.
Ọdún wa ò ní fi kásá ara wa dè wá o.
Àṣẹ o.
Jíǹde ara máa jẹ́ gbogbo wa.
Àṣẹ o. Iléeṣẹ́ tọ́jú ara rẹ, Trado Medical and Spiritual Center la wà tó wà ní Okolówó. Bàbá, kí lẹ ní fáwọn èèyàn? Mo sáré gbòógì tó pọ̀ rẹ́gẹ́dẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé bàbá. Tọ́jú ara ẹ̀ Trado Medical and Spiritual Center ń fi kí gbogbo àsìkò yìí ké sí gbogbo ará lọ́kùnrin lóbìnrin pé gbogbo èyíkéyìí àìsàn, gbogbo èyíkéyìí àrùn tó bá lè hùn kó máa ń ja àgọ́ ara wa ní ogun, ẹ já gbìyànjú ká dé iléeṣẹ́ Tọ́jú Ara ẹ̀ Trado Medical and Spiritual Center kan dán wò. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, ẹ rí àlàáfíà tó péye.
Àṣẹ.
Ẹlòmíà sọ wípé, "Ah, mo ti ṣe test, ṣe test, mo ti lògùn òyìnbó, lògùn òyìnbó, àìsàn tó ń ṣe mí yìí, tó bá tún lọ díẹ̀, á tún padà wá." Àrèmí àní à kọ́dà gan, mo ti ṣe test, mo ti ya scan, wọn ti ẹ̀rọ ojútùú kan tó ń ṣe mí. Ẹ gbìyànjú, ẹ wá sí iléeṣẹ́ Tọ́jú Ara ẹ̀ Trado Medical and Spiritual Center. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ rí ọ̀nà àbáyọ tó fẹsẹ̀ rinlẹ̀. Bẹ́ẹ̀ kan náà, ẹlòmíà ní wípé, à ògùn tẹ́ǹtà yìí tó jẹ́ ti spiritual, tó jẹ́ ti herbal medicine yìí, wọ́n ti kó wa lóríṣiríṣi rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, a ti lo oríṣiríṣi rẹ̀, a ti so oríṣiríṣi rẹ̀. Ẹlòmíà ní ó lọ díẹ̀, ẹlòmíà ní àdúgbò tó yóò tún padà padà, ẹlòmíà ní òun tiẹ̀ ríṣẹ́ rẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni a máa wá bẹ́ẹ̀ ń gbà míì. Tẹ́ bá dé ilé iṣẹ́ títí wa, a ti ní ọ̀pọ̀lọpọ̀ èyí tó àwọn egbòogi tó ṣiṣẹ́ fún apàrùn, apàgùn, aporó ọfà, èyí tó yẹ pé a mú kúrò ní titi scientific, a mú lọ sí spiritual, tá a lè bá yín wú gbogbo tí bá lè wùn kó máa dààmú àgọ́ ara, tá a wù ní ti gbòǹgbò ti gbòǹgbò, tí àlàáfíà ara ó sì dé bá ara.
Tó jẹ́ pé náà bá rí àwọn ṣe test, ẹ̀wọ̀n orí tí ń ṣe àwọn ẹ̀yìn àwọn á fi spiritual tọ́.
Bẹ́ẹ̀ ni. Wọ́n rí tí ń ṣe A fi spiritual, a fi tọ́ gbogbo nǹkan tí ń wà nídìí rẹ̀, a fi mọ̀nà àbáyọ tí ó lè tọ́ wa sọ́nà pé nǹkan báyìí ni wọ́n lò, nǹkan báyìí ni wọ́n lò. Àtẹlómi tó ń lo egbògi, lo egbògi tó lóun òríṣẹ́ rẹ̀, a fi spiritual, a fi tọ́. Pẹ̀lú ògùn Ọlọ́run, ọ̀nà àbáyọ yọ lérí gbogbo èyíkéyìí àìsàn, èyíkéyìí àrùn tó bá lè wọ́n kó máa ja àgọ́ ara wa ní ogun. Pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run lànà àbáyọ fún wa. Ẹ dán ilé iṣẹ́ wa wò, rere lẹ́ẹ̀bà ń bẹ̀.
Ẹ dákun, ẹ kọ́kọ́ bá ń pe nọ́mbà yín ná.
Nọ́mbà mi ni 070 6109 4147.
070 6109 4147. Bàbá, ẹ ti sọ ti Trado Medical. Ẹ dákun, nípa lànà spiritual, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá ń bùn àwọn èèyàn ní nǹkan kọ́kànkan jẹ́ àjẹmọ́nú tí wọ́n ò lè máa ṣàdúrà fún yín. Ẹ dákun, ẹ bá ń bùn wọ́n ní nǹkan.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí màá fi tọrẹ fún àwọn èèyàn tí ó ń wò mí, tí ó ń gbọ́ mi, nǹkan méjì ni màá fi tọrẹ fún àwọn èèyàn. Alákọ̀ọ́kọ́ òun ni ọba ògùn.
Ọba Ògùn.
Ọba ògùn. Nígbà pè ní ọba ògùn, òun ni ẹ̀yọ́nú.
Ẹ̀yọ́nú.
Ẹ̀yọ́nú, ẹni tó bá ti ráàánú gbà, ó ti lóhun gbogbo tán. Ògùn tí mo fẹ́ fún yín yìí, kódà kan fi kán tí àwọ̀ ayé ní ń bẹ lára àìsàn tí ń ṣe lágbájá yìí, wọ́n ti dè é mọ́lẹ̀ látọ̀dọ̀ ti pẹ́. Tó bá gbìyànjú, tó bá lo ọṣẹ ẹ̀yọ́nú tí mo fẹ́ sọ fún yín, pẹ̀lú ògùn Ọlọ́run, yóò dìde àlàáfíà. Ẹlòmíràn ni àwọn náà ń dí mọ́ mi ni, ẹlòmíràn ni mò ń jẹun lójú oorun ni, mò ń lálàkàlà ni, ìbálòpọ̀ ojú oorun ni. Gbogbo ọ̀nà tó bá léwu kí àwọn ọ̀tá máa ń gbà kán máa fi máa kó ìdààmú, kán máa fi máa kó ìdíwọ́ bá ara, tó bá gbìyànjú, tó bá lo ọṣẹ tí mo fẹ́ kọ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀nà àbáyọ ó sì sí, ọ̀nà ó sì ṣí fún yẹn. Àti nípa ti spiritual ni o, àti nípa ti scientific, ní ti nípa ìtọ́jú ara, pẹ̀lú ògo Ọlọ́run ní ògùn tí mo fẹ́ sọ yìí, òun ló ń ṣe.
Ẹ dákun, ẹ máa ṣí àṣẹ, ó lè jẹ́ kó wọ́ kí ó wúlò fún tí ó wúlò fẹ́ lómi. Ṣí àṣẹ yìí, follow, kó dẹ̀ comment, kó like. Dákun, torí Ọlọ́run, torí pé ọba ògùn ni wọ́n fẹ́ kọ́ wa ẹ̀. Gbogbo ìwọ tí ó ti lo ògùn kan tí ó ní òṣìṣẹ́ lára rẹ̀, wá gbọ́. Ọ̀yá bàbá, ẹ bá ń kọ́ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, kán lọ lè wá ìgbín ńlá kan tó tóbi.
Ìgbín tó pinnu, ìgbín ńlá.
Ìgbín ńlá kan, ìjàpá kan tó tóbi.
Ìjàpá tó tóbi.
Kán wá obì ajó pa.
Òbí àjò pa.
Àti atare kan.
Atátárí ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni, tán bá ti ń jó lọ, tó bá ti fẹ́ jó tán, kán wá dú ẹ̀jẹ̀ di àkùkọ.
Kán wá àkùkọ kan.
Àkùkọ kankan dùn sórí ẹbu ògùn yẹn nínú kòkò yẹn tí ó fi jó tán. Tó bá jó tán, kán ta ẹ̀jẹ̀ adìẹ yẹn sílẹ̀ lẹ̀ níbi tí wọ́n sọ ògùn yẹn kà. Tí wọ́n bá ti wá jó tán bẹ́ẹ̀, tí wọ́n lọ tán, Kán wá fi omi òferefé, omi òjò tó ń bọ́lẹ̀ Direct, tí ò kan páànù, tó ń bọ́lẹ̀ sínú ike, òun ni kán fi kó ọṣẹ yìí.
Tí ọ̀kan páànù.
Tán bá ti wá lè fi pò ó lọ́sẹ̀ tán, kán gbé kalẹ̀, kán máa wẹ̀ pẹ̀lú omi tó bá lọ́wọ́rọ́ àbomi gbígbóná. Kò sígbà tí wọ́n lè lo ẹsẹ̀ yìí. Kán wẹ̀ láàárọ̀, kán wẹ̀ lálẹ́, kò sígbà tí wọ́n ò lè wẹ̀. Gbogbo ọ̀tá tó ti ń rí ọ, tó ń kórìíra rẹ, tí ò nífẹ̀ẹ́ rẹ, àwọn ń dí mọ́ mi ni, ìwọ̀n gbọ́jà kalẹ̀ ọjà omi ọ̀tá ni, àìsàn kan ní í ṣe mí nínú ara ni, ìdíwọ́ kan ní bẹ pẹ̀lú mi ni, ńlála ojú oorun, ń jẹ nǹkan lójú oorun ni, ń gbowó lójú, gbogbo ọ̀nà yòówù tó bá léwu kí àwọn ayé kan máa fi máa dààmú ẹ̀dá, pẹ̀lú ògo Ọlọ́run, ó tú wọ́.
Wọ́n ó túwọ́.
Wọ́n sì máa rí yẹn inú, wọ́n sì máa forí máa wá yẹn rí tó bá lè gbìyànjú òògùn tí mo sọ yìí.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́ sà?
Ìkan yòókù rẹ̀, òun ni fún àǹfààní àwa tá a lọ́mọ nílé kéwú, a lọ́mọ nílé ìwé, àfọmọ síbi ìkọ́ṣẹ́. Ọ̀nà àbáyọ wọn tí wọ́n fi ṣàṣeyọrí ni kán gbọ́ ògbó tí wọ́n bá ti ń kọ́ wọn yé, kán lè ṣàṣeyọrí nínú ayé.
Tàbágbàlagbà tí ń gbàgbé nǹkan.
Àbágbàlagbà míì tó yẹ pé tó bá ti sọ nǹkan míì létí rẹ̀, ó ti gbàgbé, wọ́n mú un níyè lọ. Èyí lẹ́yìn náà ṣiṣẹ́ ìsọ̀yè tẹ́ ń pè ní brain booster. Pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ẹni tó bá ti lè lò nínú ògùn tí mo fẹ́ kọ́ yín yìí, brain rẹ̀ ó sharp dáadáa. Bẹ́ẹ̀ ni tó bá sì sùn lójú oorun, ó máa fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tó já àwọn àṣírí lálá, wọ́n máa fi máa hàn tí ọpọlọ rò sí ní máa sọnù mọ́. Pẹ̀lú ògùn Ọlọ́run, kẹ́ lọ́dẹ̀ wò.
Ọ̀yá sà.
Lẹ́ẹ̀kan wá ẹyẹ òwìwí.
Ẹyẹ òwìwí.
Kan tó tóbi. Lọ́ba rẹ̀ òwìwí kan, wá ewé oníyèmíyè.
Èyí ewé oníyèmíyè.
Ewé oníyèmíyè, kan wá wá ewé ìyeyè náà sí.
Àtẹwé ìyeyè.
Bẹ́ẹ̀ni.
Ẹgbọ́n, ẹyẹ òwìwí, ewé oníyèmíyè, ewé ìyeyè.
Ẹyẹ òwìwí, Ewé ìyeyè, kan wá fi atare kan sí.
Kán bàtàrí ẹyọ kan sí.
Bẹ́ẹ̀ ni, kán wá jó. Tán bá wá jó tán bẹ́ẹ̀, tán bá ti bẹ́ẹ̀ jó tán, kán wá omi bírì sẹ̀mísẹ́mì, omi sẹ̀mísẹ́mì, òun ni kán máa ta sí ẹbù yẹn, ike rẹ̀. Kán tán bá ti rà, kán máa ta sẹ́bù yẹn lórí iná títí tí yóò fi jó tán. Tó bá ti wá lè jó tán bá nǹkan sọ̀ kalẹ̀, kán lọ kókó ná, kán wá dà sínú oyin. Tán bá ti wà nínú oyin yẹn, kán kàn máa fi ìka rẹ̀ yìí, kán máa fi máa rò ó papọ̀, kán máa la lẹ́ẹ̀mẹ́ta lálálẹ́, kán máa la ní ẹ̀mẹ́ta láàárọ̀ láàárọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, kò sí ìkan tán lè wù kán kọ́ yan méke mọ́ tí ó mọ̀ gbàgbé rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni iye rẹ̀ ó sì máa sọ, tí brain rẹ̀ ó dẹ̀ sharp.
Ẹ dákun, ẹ dákun, àwọn tí ó bá lè ṣe, tí wọ́n bá pè iṣẹ́ lè bá wọn ṣe sà?
Bẹ́ẹ̀ ni. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, tán bá pè wá.
Bọ́jẹ́ lu èbó yóò sì dọ́dọ̀ wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run, nírọ̀rùn ní òde. Àìmọye ẹgbẹgbẹ̀rún àwọn sẹ́mi tí wọ́n pè wá fún láti ìlú òyìnbó, tí a pa ń sẹ́ndì ẹ̀, tí dẹ̀ ń dọ́dọ̀ wọn, tẹ́lẹ̀ ń dúpẹ́ oore.
Ẹ dákun, ẹ bá ń pe nọ́mbà yín.
Ìmú nọ́mbà mi bákan náà ni 070 6109 4147.
070 6109 4147.
Àbí 090 2320 5471.
090 2320 Ẹ dákun, ẹ máa ṣe àṣẹ, ẹ máa ṣe àṣẹ. Ẹ dákun, tá a bá padà wájọ́ mi ṣe ẹ tún fún wa ní nǹkan míì sà.
Pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ bá tún padà wá ń gbà mí tẹ̀ nítorí láti welcome yín pé ẹ máa bọ̀ wá. Pẹ̀lú ògo Ọlọ́run, ire láti bá pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba.
Ẹ ṣeun o.
Àní fàìsàn ló gbà.
Àmín o.